Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbí tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Yìí tèmi, ọ̀rọ̀ yìí ti di wọ́wọ́wọ́ báyìí o, ó ti di wọ́wọ́wọ́ gidi. Madam Èso Ẹ̀mí Olúwakẹ́mi ó ti jáde báyìí. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ti ń sọ fún wálẹ̀ Yorùbá pé oògùn oríṣiríṣi wà, oògùn abẹnú gọ̀ǹgọ̀ wà, wọ́n ní ó ti wá yá báyìí o láti lọ gba àwọn tí wọ́n kó yìí sílẹ̀. Wọ́n ní kílẹ̀ wá wò láti jọjọ́ yìí tẹ́tì lè lọ gbà wọ́n lẹ̀, àti àwọn tó ń sin Olúwa tẹ́ tó ń sin Ọlọ́run mìíràn pẹ̀lú. Ó pè wọ́n jáde o. Ojú bàbá ti bẹ̀ tán, ó ní ó yá, iṣẹ́ ti dọwọ́ yín báyìí. Bàbá confam, ó yá, iṣẹ́ ti dọwọ́ yín báyìí. Ìgbòho, Gani Adams, Ọba Solomon, gbogbo wọn pátápátá ni ìyá ìfohùn ránṣẹ́ sí pé kí lẹ wá ń wò tí gbogbo ìyà yín jẹ wá, ẹ̀dẹ̀lẹ̀ ní oògùn confam oríṣiríṣi lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń sin Ọlọ́run tẹ́ ń sin Ọlọ́run míì, gbogbo ẹ̀ ní ìyá ìtú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀lọ́rẹ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan eléyìí ti di wọ́wọ́wọ́ báyìí. Ta ló máa wá gba Yorùbá sílẹ̀ báyìí? Ẹ̀já àjọgbọ́ lẹ́nu Madam Olúwakẹ́mi lórí ọ̀rọ̀ tó ń lọ lórí kidnapping ìlú Ọ̀yọ́. Ìyá yìí ti sọ̀rọ̀ sókè o, ẹ̀já àjọgbọ́.
Ojú ẹkùn àbí apá ẹkùn ní mi ti ẹ̀rántí yẹn, ìrù ẹkùn, wọ́n láwọn fẹ́ dà á lẹ̀. Àwọn OPC, àwọn yẹn náà ti wà, wọ́n láwọn dìde. Àmọ̀tẹ́kùn náà wà, kì í dẹ̀ ṣe gbogbo ìlú ni Àmọ̀tẹ́kùn wà. But kí ni a ní ìdí pẹ̀lú gbogbo nǹkan yìí? Ibẹ̀ ni mo ti rí àwọn ọmọ Yorùbá kan náà tí wọ́n dìde tán bẹ̀rẹ̀ sí tako lóyè Sunday Igboho wípé rárá o, kò lẹ́tọ̀ọ́ láti dárú ẹkùn sílẹ̀, ẹ ṣe ni kó darapọ̀ mọ́ wọn kó hello. Àti ìrù ẹkùn àti OPC àti èyí tó ti wà tẹ́lẹ̀, kí náà ń pè wọ́n lóríṣiríṣi fìjìláńtẹ́ tó wà. Àkókò yìí kọ́ lẹ máa máa jara yín níyàn. Àkókò yìí kọ́ lẹ máa sọ wípé ẹnìkan ìjà kò ṣe. Àkókò tá a wà yìí ni gbogbo yín gbọ́dọ̀ máa ágìw. Àkókò ìfọwọ́sowọ́pọ̀ rèé, àti wòlíì o, àti babaláwo o, àti oníṣègùn, àti onífá, àti wo àtẹni tó lòun fò lójú ọ̀run. Gbogbo ẹ̀yin, nǹkan tí mo fẹ́ kọ́kọ́ sọ, gbogbo ẹ̀yin tí ẹ ti ń wá sórí afẹ́fẹ́ yìí, tí ẹ ti ń pariwo oògùn ló lè ṣe é, oògùn ló lè ṣe é, ẹ bọ́ síta, tẹ wá máa ń múṣẹ́lẹ̀ iṣẹ́ oríṣiríṣi tẹ máa ń múlẹ̀ lórí Facebook yìí. Ẹ níṣẹ́ tí ẹ lè fi tú àwọn bandits sílẹ̀. Ẹ níṣẹ́ tẹ lè fi tú àwọn ọmọ tán ti kó yìí sílẹ̀ látijọ́ yìí. Ẹ níṣẹ́ wípé bí olè bá ń bọ̀, ẹ̀yìn olè ò ní lè ja afẹ́nú o, torí ẹ jẹ́ ká gbọ̀ràn lórí afẹ́fẹ́ yìí. Oògùn yín ni wọ́n fi Jésù lọ yín, ẹlẹ́ẹ̀gbá Jésù o. Ẹ ní àfikún padà sídìí ìṣẹ̀ṣe. Ẹ jọ̀ọ́, kí ni ìṣẹ̀ṣe yín wá ń wò látijọ́ yìí báyìí? Àwọn ọmọ yẹn wà ń bẹ̀ o, kò sí gbẹ́rẹ́ tó lè tú wọn sílẹ̀, àbí kò sí àfẹ́ẹ̀rí tẹ́ ẹ lè lọ débẹ̀ lẹ́ lọ kó àwọn ọmọ yẹn? Mo béèrè, bàbá kí ló ló ń jẹ́ tibẹ̀ tán àti kọ̀ǹfàmù, àbí kí ló ló ń jẹ́ bàbá yẹn? Ẹ̀yin méjèèjì, kò sí àfẹ́ẹ̀rí lọ́wọ́ yín, kò sí egbé tó lè gbé yín débi tí àwọn ọmọ yẹn wà látijọ́ yìí. Torí ẹ bọ́ síta, ẹ wá máa mú oríṣiríṣi iṣẹ́ sílẹ̀ níbí. Ẹ ní kinní kan wà oríṣi, kò wá sí iṣẹ́ kankan lọ́wọ́ yín. Kò sí ohun tí gbogbo yín. Ẹlòmíì náà tún lòún gba approval. Ṣé àkókò ilé èèyàn máa ń gba approval láti tú yàn lẹ̀? Àkókò ilé èèyàn máa ń gbà. Oníkálukú òrójú aráyè ara rẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí. Ohun tó o bá ti mọ̀ lágbára báyìí ni o sà láti ṣe kí ni o, láti fi secure. Ṣé bí n tẹ́ ẹ fẹ́ nìyẹn? Kò nídìí pé ẹ gba approval kẹ́ tó lọ máa ṣẹ́gun, kò nídìí mọ́. Ẹ wọgbó lọ, gbégbé ló fẹ́ gbé yín débẹ̀ o, bí àfẹ́ẹ̀rí ni o. Ohun tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ fi tú àwọn ọmọ yẹn sílẹ̀. Last week tí mo gbàdúrà, Olúwa sọ fún mi wípé Nàìjíríà ti ṣe òun. Olúwa ní ìyà ẹ̀ṣẹ̀ Nàìjíríà ní Nàìjíríà ń jẹ. Olúwa ní ó ti ṣẹlẹ̀ rí.
Ńgbà tí mo parí write up yẹn, Olúwa lòun á tú àwọn ọmọ yìí sílẹ̀ o. Olúwa ní ṣùgbọ́n kí Nàìjíríà fúnra ẹ̀, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo wọn tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ látòrí president, kí wọ́n kéde kí gbogbo wọn wá òun, kí gbogbo wọn submit ara wọn pé òun nìkan lọ́lọ́run, kò sí alágbára. Kàkà bẹ́ẹ̀, ṣe lẹ bọ́ síta o, ẹ lọ máa dira gbẹ́kúdè, gbẹ́kúmì, gbẹ́kúfò. Èmi ò rí gbogbo gbẹ́kúfò yín o, gbẹ́kúmì, gbẹ́kúdè tẹ́ ẹ gbédègbédè láti ọ̀sẹ̀ 4 báyìí. Ọmọ 48 wà lọ́wọ́ bandit o. Ṣé ẹ rántí wípé kì í ṣe school kan ni wọ́n yà ń bẹ̀ yẹn? Torí àwa kan, school kan la pè é, school méjì ni o. Báwọn ọmọ wẹ́wẹ́ yìí ṣe wà ń bẹ̀ ni àwọn àgbààgbà náà tún wà ń bẹ̀ o. Almost 40 ni wọ́n kó ní school kan, almost 46 plus ní àwọn kan. Ẹ ṣírò rẹ̀, ó di 80 plus ló wà lọ́wọ́ bandit. Ẹ̀yin onígbẹ́kùmí, àgbéfò, gbẹ́kúdè, ẹ̀ẹ́dẹ̀ tí ìgbẹ́kùmí kẹgbẹ́kúdè lọ́bẹ̀, àfẹ́ẹ̀rí ò tí ì gbé yín débẹ̀ láti lọ tú gbogbo àwọn ọmọ yẹn sílẹ̀. Mo béèrè, ṣùgbọ́n tó bá jẹ́ iṣẹ́ ibi lẹ fẹ́ ṣe nísìn, tó bá jẹ́ kẹ́ fi àfẹ́ẹ̀rí yín kẹ́ fi ba yí ènìyàn jẹ́, kó jẹ́ pé oògùn ìkà lẹ fẹ́ ṣe, kò ní ná yín ní nǹkan kan. Ìṣẹ́jú kan, ẹ lè fi oògùn, ẹ lè fi egbé yín, ẹ lè fi ba yí orílẹ̀-èdè, ẹ lè fi ba yí ọmọlàkejì jẹ́, ṣùgbọ́n egbé àtúnṣe ò sí fún yín. Kò sí egbé tó lè gbé yín, kò sí oògùn tó lè gùn yín, kò sí agbára tó lè mú yín kẹ́ tún nǹkan ṣe, àfi kẹ́ bà nǹkan jẹ́. Mo béèrè, orílẹ̀-èdè yìí ni mo ti mọ̀ pé èèyàn máa máa lérí oògùn, oògùn tí ò lè ṣe, kò lè ṣe nǹkan ayọ̀. Oògùn yìí ò lè ṣe nǹkan ayọ̀. Kẹ gbéra báyìí, kẹ di àǹjọ̀nú, kẹ́yìn náà parapọ̀ mọ́nú afẹ́fẹ́, kẹ lọ kó àwọn ọmọ yẹn gírì, kẹkàn kó wọn láti ibẹ̀, kẹkàn sọ wọ́n di wọ̀, ó di school wọn. Egbé yín tẹ́ ẹ máa ń polongo wípé egbé wà, egbé ò sí mọ́ ni. Ẹ̀yin babaláwo, mo béèrè, ńbo lẹ wà? Ebi ẹ ní Yorùbá yín o, orílẹ̀-èdè Yorùbá yín o, egbé lẹ̀ ń lò, àbí ẹ láfọ̀ṣẹ lẹ̀ ń lò? Ẹni má yẹ ń wà, ẹni káwọn ọmọ yín kán má gba Jésù Kristi, kán kàn máa sín gbẹ́rẹ́ ni. Ọbaṣà ti tọ́ lára ẹ̀, gbogbo ń tọ́ bá wí gbẹ́rẹ́ wo, ẹ lè bá gbẹ́rẹ́ sọ̀rọ̀ níbi tẹ́ ẹ wà, kẹ́kàn sọ̀rọ̀ wípé gbẹ́rẹ́ tá a tán yìí o, ó yá, kẹ́kàn dẹ̀ fi báwọn bandit sọ̀rọ̀ kán tú gbogbo àwọn ọmọ yìí sílẹ̀. Shame on you! Ojú tì yín o, kò tán, ojú tì yín o, ojú ti gbẹ́rẹ́ o, ojú ta wo pa, ojú tàgbéfò yín láti bí oṣù mélòó kan, bí ọ̀sẹ̀ mélòó kan báyìí, ọ̀sẹ̀ 3 weeks mà ti ń lọ o. Ẹ mọyì ẹ̀mí tó ti kú dànù lọ́wọ́ bandit. Àgbéfò yín a máa máa jánu kí wọ́n má wọlé Yorùbá, oyin ló máa ta wọ́n pa. Ẹ tí ì rí oyin tẹ ẹ ìkan wọn gbé jáde, wọ́n ní ẹ oyin ta wọ́n bẹ̀. Ẹ lè rán oyin láti jọ́ yìí, kẹrán oyin. Ta ló tún fẹ́ fún yín ní àṣẹ oyin? Ó dìgbà tẹ bá gbàṣẹ lọ́wọ́ ìjọba kan ẹ tó lè rán oyin lọ bí tí àwọn ọmọ yìí wà. Ẹ agbára yín ò débẹ̀ wípé oyin lè ta bandit kó má ta àwọn ọmọ yìí. Ẹ lágbára débẹ̀ kẹrán oyin síbi tí àwọn ọmọ yìí wà, kóyin lè máa tàwọn bandit yẹn, kẹdẹ̀ lè fọgbọ́n kó àwọn ọmọ yẹn wálé. Kò sí oyin tẹ́ ẹ lè rán lọ́bẹ̀ àfìgbà tẹ́ ẹ bá gbàṣẹ lọ́wọ́ president, àbí? Ṣùgbọ́n ẹ mọ̀ bí wọ́n ṣe lè lo agbára láti gba ipò tí ò tọ́ sí yín. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè so oògùn láti ṣe oògùn owó. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè so oògùn láti ba yí ènìyàn jẹ́. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè so oògùn láti tú àwọn ọmọ yìí sílẹ̀. Àtòògùn àtẹ̀yìn tẹ́ ń ṣe kò ní ra gbá fún gbogbo yín. Can you imagine? Àsọ̀bà Olúwa sọ wípé orílẹ̀-èdè tí ò bá ti gbọ́ràn sí àṣẹ ń òun máa rán àwọn ẹgbẹ́ kan sí wọn, á máa pa wọ́n. Ó ti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí yìí kò jẹ́ tuntun o. Ó ti ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè kan, gbogbo rẹ̀ ló dẹ̀ ti wà nínú Bíbélì. Mo kọ síta wípé bandit, ọwọ́ Ọlọ́run ló ti wá, kò sọwọ́ èèyàn.
Ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ló máa máa ṣẹlẹ̀ láti ya 2019 tí COVID-19 bẹ̀rẹ̀. Mo béèrè lọ́wọ́ bàbá mi, "Bàbá mi, kí la lè mọ èyí sí?" Ó ní ìjọba Ọlọ́run ló dé. Ó pariwo sí mi létí, ìjọba Ọlọ́run ló dé o. Ó ní bí ìṣẹ̀lẹ̀ kan bá ti ń lọ, nìmí yóò máa dìde títí ìjọba mi yóò fi dé. Ó dẹ̀ dí etí yẹn pa láti 19. Bá mi ka ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láti 19 sí òní báyìí. Ó mọ̀ pé onírúurú ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀. Ìjọba rẹ̀ ló dé, kò lè ṣàì má ṣẹlẹ̀. Ó ti wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ tó o bá gbé Bíbélì dání, ẹni tó bá jí ọmọ lẹ́yìn Kristi, wàá ti mọ ìṣẹ̀lẹ̀ yìí kò lè jẹ́ tuntun. Orílẹ̀-èdè tó bá ti kọ̀ tí ò gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, tó ń fi ìyà jẹ ọmọlàkejì, orílẹ̀-èdè tí ò nífẹ̀ẹ́, orílẹ̀-èdè tó ń bọ òrìṣà ẹ̀ ló, ó di dandan kan máa pa yín nípa àyà. Ó di dandan. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Inú Bíbélì yìí la ti kà á o. Orílẹ̀-èdè tó bá ti fi Ọlọ́run sílẹ̀, tó ń bọ òrìṣà, tẹ́ ẹ gbé òrìṣà ga ju Ọlọ́run lọ, ẹ̀ ló tẹ́ ń worship oògùn, tẹ́ ẹ ní oògùn yẹn gangan, àwọn ère yẹn lẹ fẹ́ máa sìn, wọ́n bọ́ ṣe máa máa rán ẹgbẹ́ yìí wá. Ẹgbẹ́ ni wọ́n o. Gbà tí mo ka Bíbélì, mo rí wípé ẹgbẹ́ ni wọ́n pè wọ́n. Ó ní màá gbé ẹgbẹ́ kan dìde, á bẹ̀rẹ̀ sí pa wọ́n, á pa ọmọ wọn, á pa aya wọn, á máa sun ilé wọn. Òun ló jẹ́ kí n mọ̀. Ó ní ṣùgbọ́n nígbà tán bá tún wá fara ẹ̀ wá òun, òun ló wà nínú ìwé Kíróníkà yẹn. Ó ní bí àwọn orílẹ̀-èdè yìí tí a bá tún pe orúkọ mi mọ́, tí wọ́n bá rí ara wọn sílẹ̀, tán bá wá ojú mi, màá tún wá wo ilẹ̀ wọn sàn. Ṣé ẹ ti mọ̀ wípé kì í ṣe pé ọwọ́ ènìyàn kò sọwọ́ èèyàn? Ó dìgbà tí gbogbo yín bá wá ojú Ọlọ́run kó lè wo ilẹ̀ yín sàn. Ó dìgbà tí Nàìjíríà bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run, tó o bá mọ̀ wípé gbogbo agbára láyé àti lọ́run, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Ó dìgbà tí gbogbo yín bá ronú pìwàdà wípé ẹ jẹ́ ká gba Jésù Kristi gbọ́, ká yé sáré nǹkan, ẹ yé sáré ògùn kiri. Àwọn awolẹ̀ yín sàn o, wọ́n awolẹ̀ yín sàn o. Ṣé orí oògùn tí gbogbo yín wá padà sí yẹn? Ẹ mo sọ ní last week pé òun gẹ́gẹ́ lẹ fi ń rú Ọlọ́run sókè, ẹ ń bí nínú, ẹ tún jẹ́ kí ìbínú Ọlọ́run máa rú sí i. Àwọn kọ́kọ́ síta pé kì í ṣe Bíbélì ló lè gbà wá lákòókò yìí o, kì í ṣe Kùránì ló lè gbà yín o. Bíbélì ò lè gbà yín, Kùránì ò lè gbà yín, ṣùgbọ́n àdúrà ló lè gbà yín ní àkókò yìí o. Ṣe gbọ́? Bẹ́ẹ̀ bá lè ka Bíbélì, bẹ̀rẹ̀ níbikíbi tó o bá wà, ké pe Ọlọ́run. Olúwa, tọrọ, mo tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ gbàdúrà, la ẹnu rẹ gbòòrò báyìí, àti president àti governor àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti kówó Nàìjíríà mì, ẹ̀yin tẹ́ ẹ ń pa ènìyàn torí pé ẹ fẹ́ joyè, torí pé ẹ fẹ́ dupò, torí pé ẹ fẹ́ di governor, ẹ fẹ́ di president. Gbogbo ẹ̀mí tẹ́ ẹ ń pa yẹn, ẹ̀mí yẹn ló ń gbẹ̀san báyìí. Ọlọ́run ń gbẹ̀san. Àkókò ẹ̀san lẹ wà yìí. Ó kàn dùn mí nígbà tí mo ka Bíbélì yẹn, ó wá ní olódodo máa pín bẹ́ẹ̀. Ibi tó ti dùn mí nìyẹn. Ó ní nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, orílẹ̀-èdè yẹn, olódodo tó bá wà ń bẹ̀ á pín bẹ́ẹ̀. Ibi tí ẹ̀rù ti bà mí nìyẹn. Òun la fi máa máa gbàdúrà, Olúwa, má jẹ́ n pín nínú ìyà tó ń lọ yìí o. Àdúrà tá a fẹ́ gbà nìyẹn. Nígbà tó o ti ń sàmì ẹ̀ṣẹ̀ yìí, má jẹ́ n pín níbẹ̀. Olúwa, ṣààbò lórí mi. Ẹ̀yin elégbé, ẹgbẹ́ yín ò gbé. Ṣe rí ẹ̀yin wòlíì ọmọ àlè tẹ́ ẹ pera yín ní wòlíì láì ṣe wòlíì? Confam tiẹ̀ ti jáde láìpẹ́ yìí sìn, ó ní confam babaláwo lòun, òun ò ṣe oògùn lòun bá nínú ilé tòun o, oògùn lòun ṣe, ó lòun yá sọ wa wọ̀ ni. Ẹ má fi ojú wòlíì wo confam. Confam babaláwo ni. Sórí bàbá tibẹ̀ tán, tibẹ̀ tán, èmi mọ̀ pé babaláwo nìwọ náà. Ọkàn bọ́ síta sórí afẹ́fẹ́ wa máa mú rọ́lẹ̀ fún wa. Confam babaláwo nìyẹn jàre. Ọ̀rọ̀ oògùn tó máa tú àwọn ọmọ yìí sílẹ̀ kó bá wa mú sílẹ̀ látijọ́ yìí, ègbé tó lè gbé wọn, àwọn oògùn oríṣiríṣi tẹ́ máa múlẹ̀ yẹn, kò sí eléyìí tẹ́ lè múlẹ̀ láti lọ tú àwọn ọmọ yẹn sílẹ̀. Bàbá ti bẹ̀ tán, kò sí oògùn egbé tẹ́ ẹ lè fi sílẹ̀ láti lọ tú wọn. Ah, shame on you. Bàbá ti bẹ̀ tán, kò ní dáa fún oògùn yín.
Ojú ti oògùn yín, gbogbo ẹ̀yin tẹ́ wá fún oògùn, agbára kan wà, agbára Ọlọ́run máa ń pẹ́ kó tó jà, agbára èṣù lẹ lè fi ṣe. Kí lè sùn yín wá ń wò nísìnyí? Mo béèrè, èṣù yín dà? Ẹ gbésù jáde, ṣé ẹ̀bẹ̀sù mọ́ ni? Ẹ̀bẹ̀sù lọ́wọ́ ẹ̀ náà, àbí ṣé èṣù ti sùn ni? Ṣé mọ̀ yìí? Ojú ti gbogbo yín. Ẹ bọ́ sórí afẹ́fẹ́ wá máa wí ránmọ́ránmọ́, jàgàjàgà, nonsense speaking tí ò ṣe é gbọ́. Àwọn tó sọrú ẹ̀ lánàá, àwọn kan náà wà, wòlíì èké bíi tiyín ti wà lánàá tí wọ́n ti ṣerú ẹ̀. Ìparun ló gbẹ̀yìn gbogbo wọn. Ẹ reverse àwọn èèyàn, ẹ lọ máa bọ Ògùn, Ògùn ni o, ẹ lọ dira, bó o dira, ikú pa ẹ́, ikú pa ẹ́. Ẹ lóògùn tẹ́ fi máa tú àwọn ọmọ yìí sílẹ̀. Ọba Solomon, ńbo nìwọ náà wà? Àfi ìgbà tí mo rí ẹ tó bẹ̀rẹ̀ sí ṣe fídíò ẹ ìjọba orílẹ̀-èdè yìí níwọ̀. Ọba Solomon, kò sí egbé lọ́wọ́ ẹ mọ́, kò sí oògùn tó lè tú àwọn ọmọ yìí sílẹ̀, àbí o ò lè gbé? Torí àṣà tiẹ̀ gangan ni wípé bó o bá dira, ikú pa ẹ́. Ìdira tẹ́ ẹ dira yẹn, ẹ kò sí ìdira wo lẹ fẹ́ dira kí ẹ lè lọ bá tú àwọn ọmọ yìí sílẹ̀. Ẹ̀yin ò ní ìdira tó tó ìdira kẹ́ lọ fún oògùn yín tú wọn sílẹ̀ níbi tán wà. Àṣẹ pé oògùn yín ò lágbára nìyẹn o. A jẹ́ pé ojú ti oògùn tẹ́ ẹ lẹ́ ń sìn. Gbogbo ẹ̀yin aláwo tẹ́ ẹ wà ńlẹ̀ Yorùbá, òtítọ́ ọ̀rọ̀ ṣẹ̀dé lẹ́ ń sìn, torí ẹ ti ní kán mọ̀ sí Jésù o. Ẹlẹ́sìn àjòjì náà mú wá bá yín o. Ẹ Yorùbá yín wá dà báyìí, kí ló wá ṣẹlẹ̀ sí ohun tẹ́ ẹ lẹ́ ń sìn? Kò lè gbà yín mọ́ ni? Ṣé kò dẹ̀ lè gbà yín mọ́? Kò lè gbà yín lọ́wọ́ bandit ni? Kò lè tú àwọn ọmọ yín sílẹ̀ ni? Àwọn egúngún yín, eléégún tẹ́ mọ ní o, àwọn eégún o, arọ́rùnbọ̀, arọ́rùnbọ̀ ò lè tú àwọn bandit sílẹ̀ mọ́ ni? Mo béèrè, mo dí ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní Yorùbá o, Yorùbá olóògùn, torí ẹ ti ní oògùn nìkan gbójúlé, òòṣà ni ẹ máa sìn, ìgúnnu ni ẹ máa bọ, omi ẹ̀yin ọlọ́sùn dà, Ọ̀ṣun ni ẹ máa bọ, omi ni. Ńbo ni ẹ̀yin náà ń jòkó sí o? Oògùn àtọ̀sùn àtomi olómi ò dẹ̀ lè lọ bandit kẹ́ lọ bá wa tú wọn sílẹ̀ mọ́, torí ẹ ti ní kí Jésù kó dákẹ́, oògùn yín ni kó máa rìn. Ẹ bàbá mi náà dẹ̀ ti fọwọ́ lé. Ó ní nígbà tí ìṣòro bá dé, tẹ́ ẹ bá pe òun, òun ò ní dáhùn. Ah, títóbi rẹ o, àràmọ̀kà tí ń bọwọ́ ìjà lálá. Ó kọ́ síbẹ̀ torí àwọn ọmọ àlè kan ti ṣerú ẹ̀ lánàá. Gbogbo tó ń ṣẹlẹ̀ ń sìn, ó ti wà rí. Àwọn kan ti ṣe bẹ́ẹ̀ rí. Àwọn kan ti ní kò sí Ọlọ́run náà mọ́. Níbo Ọlọ́run wo ló máa wá gbà ọ́? Sinakérúbù ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀. Ẹ̀yin náà rèé, ó ṣẹ̀dé bá yín báyìí o. Ojú ti babaláwo, ojú ti olóògùn Yorùbá, adífálà, abọrẹ̀ àgbáyé, ẹ̀yin oṣó àjẹ́, ńbo lẹ́yìn wà nísìnyí? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ lè fàjẹ́ lọ bá wa tú àwọn ọmọ yìí sílẹ̀? Ẹ̀yin àjẹ́ dà? Ẹ̀yin oṣó dà? Ẹ̀yin èmèrè dà? Ẹ̀yin awọpa lọ́ọ̀jì dà? Ẹ gbà mí, mo rò bẹ́ẹ̀ lẹ́, àbí kí la fẹ́ ṣe? Ẹni kan má sin Jésù, kan kúrò nínú Jésù, kan wá jọyìn agbára tiyín. Ẹni ẹ̀yin la lágbára tẹ́ ẹ lè sọ wọ́n dolówó. Ṣó owó nìkan lẹ lè sọ yàn dà? Owó tẹ máa máa gbẹ̀jẹ́, àbí ẹ lè rí agbára tó lè tú bandit, tó lè tú àwọn ọmọ yìí sílẹ̀ lọ́wọ́ bandit? Mo béèrè ni o, torí gbogbo yín lẹ́lẹ́ agbára wà lọ́wọ́ yín. Ẹ̀yin ni Ọlọ́run kó agbára ayé lé lọ́wọ́. Ẹ ó yà, agbára ayé tó wà lọ́wọ́ yín dà? Ẹ lọ bá wa tú àwọn ọmọ yìí sílẹ̀. Ó ti ń pẹ́ jù ń bẹ̀ yẹn. Ẹ fi títà ẹ̀yin náà ó yà náà.